Wa tó lé, ojú wa tó kó.
Ohun tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo, Professor Wọlé Ṣóyínká sọ̀rọ̀. Professor Wọlé Ṣóyínká, bàbá sọ̀rọ̀. Bàbá sọ wípé ṣe rí n tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo, wọ́n láwọn Fúlàní darandaran wọ̀nyí, wọ́n ní àròkò burúkú náà pa, àròkò ńlá òun ni wọ́n ń pa fún gbogbo àwa ọmọ Yorùbá. Mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì Àràbà TV, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ̀ ń fi ìkànnì yìí ṣeré, mo kí gbogbo wa, ẹ káàbọ̀. Bákan náà, ẹ̀yin tó yẹ pé ìgbà àkọ́kọ́ ti yín rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti máa wo ìkànnì Àràbà Tẹlifíṣàn, ẹ̀yin náà mo kí yín wípé ẹ káàbọ̀. Ṣùgbọ́n kẹ́ wá lè mọ jàǹfààní ìkànnì yìí sí dáadáa, nǹkan kan tẹ́ ẹ máa ṣe ni wípé subscribe button, ẹ tẹ̀ ẹ́. Bákan náà, notification button kan ń bẹ lẹ́gbẹ̀ẹ́ subscribe yẹn, ìyẹn bí agogo báyìí lórí, ẹ tẹ̀ yẹn náà. Ìyẹn gangan ni yóò mọ ta yín lólobó ní ìgbàkigbà tí fídíò tuntun míì tó bá ti balẹ̀ sórí ìkànnì Àràbà. Ẹ ó yẹ já máa tẹ̀ wájú. Nígbà tí Professor Wọlé Ṣóyínká tí wọ́n lọ sípínlẹ̀ Ondo, tí wọ́n lọ kí gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn arákùnrin Akérédolú, òun ni bàbá sọ̀rọ̀ yìí. Wọ́n sọ fún gómìnà, wọ́n níṣẹ́ rí àwọn Fúlàní darandaran yìí tí wọ́n ya wọ ilé ìjọsìn St Francis Catholic Church nílùú Ọ̀wọ̀, wọ́n ní àròkò burúkú ni wọ́n ń pa, wọ́n ní àròkò ńlá ni wọ́n pa fún gbogbo ọmọ Yorùbá. Bàbá yìí wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn, wọ́n níṣẹ́ wá rí àròkò ńlá tí wọ́n pa yìí, wọ́n ló ti yé wa, wọ́n ló yé gbogbo ọmọ Yorùbá dáadáa, wọ́n ló yé wa. Àwọn message tí wọ́n fi ránṣẹ́ yìí, wọ́n ló ti yé wa. Eléyìí wá túmọ̀ sí wípé kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n mọ́ wararo, kí wọ́n yá lajú wọn, kí wọ́n yá lo gbogbo táwọn náà bá ní láti fi lè defend ara wọn. Wọ́n níṣẹ́ ráwọn Fúlàní yìí, wọ́n ní kinní kan ń bẹ nínú ìwà wọn, wọ́n ní tí ń bẹ nínú ẹ̀jẹ̀ wọn ni wípé wọ́n fẹ́ràn kí wọ́n máa ṣe kíni, kí wọ́n máa dominate, ìyẹn ni pé kí wọ́n máa jẹ gàba lórí àwọn ẹ̀yà míì tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní wípé tẹ́ ẹ bá rí gbogbo kíbi tí wọ́n bá dé, bíi kán gbalẹ̀, bíi kó já wọn ni wọ́n máa jẹ gàba. Wọ́n ní tí wọ́n tó wà nínú ẹ̀jẹ̀ wọn nìyẹn. Wọ́n ní ṣàwárí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo yìí, wọ́n ní ó jẹ́ àrokò ńlá, wọ́n náà pàrokò ní fún gómìnà Akérédolú. Wọ́n ní nítorí wípé àwọn mọ̀ wípé gómìnà Akérédolú ó jẹ́ kan nínú àwọn ọmọ Yorùbá tó jẹ́ wípé ó ti pinnu wípé òun ò ní gbà kí àwọn àjèjì tọ̀hún wá kan kí wọ́n máa jẹ gàba nípínlẹ̀ òun. Wọ́n ní ìdí gan nìyẹn tí wọ́n fi fi message burúkú yìí tí wọ́n ṣe fi ránṣẹ́. Ẹ̀yìn wọ́n wá ní message tí wọ́n fi ránṣẹ́ yìí, wọ́n ní ìtumọ̀ ńlá lónìí. Wọ́n ní tá bá ní ká máa tú message yìí, wọ́n ló sì ti wá yé gbogbo ọmọ Yorùbá, ó ti yé gbogbo wa pátápátá, nítorí wípé message tí wọ́n fi ránṣẹ́ yìí, message burúkú ni. Wọ́n ní àwọn kí gómìnà Akérédolú, bẹ́ẹ̀ làwọn ṣe kíni, làwọn kẹ́dùn pẹ̀lú gbogbo ìpínlẹ̀ Ondo. Ṣùgbọ́n bàbá yìí wá sọ nǹkan kan, bàbá tẹ̀ wájú, wọ́n ní gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ayé alájú wa, ẹ jẹ́ kí a ṣe kíni, káwa náà gbáradì, gbogbo àwọn àdúgbò wa ká ṣe tán láti defend ara wa. Wọ́n ní àwọn Fúlàní, inú ẹ̀jẹ̀ wọn ló wà o, inú ẹ̀jẹ̀ wọn ni wọ́n fẹ́ràn láti máa jẹ gàba lórí àwọn ẹ̀yà tó ṣe kíni, lórí àwọn ẹ̀yà tó kù. Wọ́n ní tọ́sí wàá fi ránṣẹ́ sí wa yìí ni wípé a gbọ́dọ̀ ṣe kíni, àwa náà ò gbọ́dọ̀ sùn, àkókò ti tó láti ṣe kíni, láti jí. Ẹ wò ó, eléyìí ni mo ní pé kí n mú wá nípa ìgbà tí bàbá Professor Wọlé Ṣóyínká tí wọ́n ṣàbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Ondo lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀. Bó ṣe ń lọ ní o, bó ṣe ń lọ ní lórí Àràbà TV, lórí Àràbà TV. Ẹ ṣeun tẹ̀ ń wò wá. Bó bá tún ṣe ń jẹ́ àjẹ́ mọ́ gbọ́ lóòrèkóòrè tí ẹni latest update tó bá tún ti jáde lórí ti Ọ̀wọ̀. Ẹ ṣeun, ẹ ṣeun. God bless you.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.